Ó yá, bàtà mi á dún kókó ká. Eh? Bàtà mi á dún kókó ká tí n bá kàwé mi. Bàtà mi á dún kókó ká tẹ́ ẹ bá mọ̀wé yín. Bàtà yín á dún kókó ká. Ẹ wá gbọ́ ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún, ìkéde tẹ́ ẹ̀ sanwó fún, even though wọn ò sanwó advertisement fún mi, but màá ṣe ìpolówó yìí fún yín ní ọ̀fẹ́ fún gbogbo èèyàn ọmọ Nigerians wípé oríire ti dé o. All the Nigerians in Nigeria, living in Nigeria, oríire ńlá ti dé bá yín. Yes o, iléèwé àràkàngà, àràkúngú, àràkẹ́ǹgẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún, ìròyìn àgbọ́fọwọ́ di etí mú, ìròyìn àgbọ́fọwọ́ gbá orí, ìròyìn tẹ́ bá gbọ́ tó máa shock yín olótìdélẹ̀ yìí o. Ẹgẹlẹ́mù kú ìròyìn àwọn Bìrìtìkó ti ṣe bẹ́ẹ̀bẹ́ tuale di Briticos. Àwọn Bìrìtìkó ti ṣe bẹ́bẹ́ fún yín Nàìjíríà. Ẹ jẹ́ àwọn Bìrìtìkó kàn orẹ́sẹ̀ wèrè òbúṣoògùn ọlọ́gbọ́n wo ló máa gbé tiẹ̀ sílẹ̀? Àwọn Bìrìtìkó wọ́n ti dára, wọ́n ti dá iléèwé kan kalẹ̀ ní Nàìjíríà o. Wọ́n wo gbogbo àgbáyé pátá, wọn ò ríbi tí wọ́n lè dá iléèwé kalẹ̀ sí. Nàìjíríà, wọ́n fi ṣe yín láàánú, wọ́n fi ṣe yín lóore. Ó yẹ káwọn ọmọ yín jáde, ẹ já lọ sí school o. Iléèwé ti ṣẹlẹ̀, wọ́n dá kalẹ̀, wọ́n ti wò pé ilẹ̀ wo ibo ló lè gbádùó. Ilẹ̀ Yorùbá náà ní Lẹ́kí. Ilẹ̀ wa ó wà industrious, ó wà fruitful. Ilẹ̀ tí èèyàn máa ṣiṣẹ́ lórí ẹ̀ tó máa lálùbáríkà ní ilẹ̀ àlùbáríkà nílẹ̀ Yorùbá. Lẹ́kí ni wọ́n dá sí. Owó péréṣe ni o, owó pínpín ní, owó tí ò gàjàrà lọ ni. Èló ni? ₦42 million péré. Primary school and secondary school ní iléèwé kò ń ṣe university, but primary school ẹ̀ is ₦42 million. Ẹ gbọ́ mi dáadáa náà, kì í ṣe pé ẹ gbọ́. Yes, I repeat myself, ₦42 million per annum, ní ọdún, ₦42 million fún ọmọ primary school. Iléèwé àràkàǹgà ni. Ẹ wá ní Nàìjíríà máa dáa. Ẹ ṣàlàyé fún mi bí Nàìjíríà ṣe máa dáa. Níjọ́ kìíní àná tí mo bọ́ta tí mò ń sọ fún yín wípé owó burúkú ló wà Nàìjíríà, wọ́n bá 30 million fún yín. Ẹ̀yin tẹ́ ti gbàgbé, mi ò gbàgbé. Tẹ́ bá dẹ̀ pretend pé ẹ gbàgbé, màá rán yín létí tí mo náwó wà Nàìjíríà. Orí burúkú owó ń bẹ Nàìjíríà. Gowon ti sọ̀rọ̀, ó ní Nàìjíríà ní owó, ó ní bá ṣe máa ná nìkan láàmọ̀. Nígbà tí mo gbé wá before election tí Adé Buhari, wọ́n máa dárúkọ every time. Wọn ò bí ẹ kó Elizabeth Ọbańlá, wọn ò bí ẹ dáadáa. Wọ́n máa dárúkọ ẹ tí nǹkan bá ti ń wáyé. Tí Adé Buhari takò mí gbà yín pé ó parọ́ jù, ó ṣe fídíò fún mi. Fídíò yẹn wà lọ́wọ́ mi, ó wà online. Tó ṣe fídíò fún mi gbà yín pé Yorùbá wù ìyẹn, ó parọ́ kú, ó parọ́ kú, ó ní 10 million. Yorùbá gbogbo yín lè comment, ẹ comment Yorùbá wù ìyẹn tí yín padà ta o. ₦42 million. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ tó bá ní ọmọ márùn-ún kọ́. And again, má yẹ kó surprise ẹ o. Ó di September kan tó wọlé school, wọ́n wá ní form is 2 2 million naira fún ọmọ kọ̀ọ̀kan, and this form of ₦2 million is kò wà refundable o. Wọn ò ní dá padà tó bá sanwó fọ́ọ̀mù nísìn, bóyá ọmọ ò rí school wọ̀ ni o, bóyá kinní kan ṣẹlẹ̀ ni o, irrefundable ni wọ́n pè. Wọn ò ní dá owó yẹn padà fún ẹ. 2 million yẹn, owó tá a bá fi yẹ fáwò tí babaláwo ló ń ṣe ẹ, owó tẹ fi dífà nìyẹn. Orí ò ní balẹ̀ kó má yí nǹkan kan. Wọ́n ní sọ pé ó ti lọ, ó ti lọ. Sọ pé ó ti goes, ó ti goes. ₦2 million yẹn ti goes, owó form, but ọdún ₦42 million ni. Ẹ mọ ibi tó ti consign èmi, mi mọ ibi tó ti consign yìí. Tó bá ti consign ẹ̀yin, ẹ bá mi kọ sí comment section. Ẹ kí ó kọ́ ṣàlàyé tó ti consign èmi. Àwọn Bìrìtìkó yìí, àwọn òyìnbó yìí, abájọ tí wọ́n fún wa lẹ́sìn, àwọn ọ̀nà fún wa lẹ́sìn o. Wọ́n fún wa lẹ́sìn. Tára olórí ìjọ ò bá yá, àwọn ọmọ ìjọ máa dá owó tí wọ́n fi fly lọ sílùú òyìnbó lọ fi gba treatment ni. Ṣùgbọ́n tára ọmọ ìjọ ò bá yá, wọ́n ti kọ́ wa wípé àwọn olórí ìjọ kan máa sọ fún wa wípé ó yá, lọ mọ anointing oil, lọ máa ṣàdúrà, lọ sórí òkè tó parẹ́ ò yá. Yes, they brainwash us, and I will not blame the British o. Ah, Àgùntàn rí sẹ́ẹ̀dù bẹ́ẹ̀ kó tó gbaṣu lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́sẹ̀ wèrè olóòní bùṣọ oògùn. Ọlọ́gbọ́n wo ló máa gbé tiẹ̀ kalẹ̀? They will continue to enrich their self with Nigeria mumus, because ṣọ́ọ̀ tí mo ṣe, àwọn kan sì máa bọ́tà tó sì máa bú mi lórí ẹ̀. Èmi ò ní ẹ má bú mi o. Ẹ ká àwọn ọmọ yín iléèwé yá. Ọlọ́mọ mẹ́fà times 42 million times mẹ́fà tó bí, ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, ẹ ká àwọn ọmọ yín wá sí school. Tó ta bá ń sọ fún yín, ẹ máa lẹ́nu wá rùn. A sọ fún pé láàrin Nàìjíríà gan, a kì í ṣe nǹkan kan náà. Ẹlẹ́ẹ̀ní gbàbí, èmi náà ò ní gbà. Tó bá ṣe ń lọ, a máa mú wá fún yín. Primary school nílùú Bìrìtìkó, ọ̀fẹ́ ni. Secondary school nílùú òyìnbó, ọ̀fẹ́ ni. Yunifásitì, wọ́n á tún fún yín loan tí àwọn ọmọ yín máa fi lọ sí yunifásitì. Ṣùgbọ́n níwọ̀n ìgbà, ìwọ̀nba ìgbà tí àwa aláwọ̀ dúdú, especially the Nigerians, tá a ti wò wípé Western education, ẹni tí ò bá ti ní kò ráyé wá, wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọ̀nà just start, ọkàn yín ò ní balẹ̀. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. The same way tí wọ́n brainwash yín wípé tó bá ti rẹ̀ yín o, ẹ̀yin ẹ máa gbàdúrà. Mi sọ pé àdúrà ò dáa o. Islam sọ pé àdúrà ò sẹ́fúlì múmin. Then àwọn Christian sọ pé àdúrà ni ọ̀pá Christian láti bá Ọlọ́run rìn. Àwọn oníṣẹ̀ṣe náà sọ pé ìwúre làgbà. So mi ní kò dákẹ́ ṣàdúrà bẹ́ẹ̀. Tó bá ti rẹ̀ àwọn lọ sí hospital. When they need anything, they ask their government for iṣẹ́. Wọ́n á bi government wọn pé kò síṣẹ́ nílùú o, a need iṣẹ́. But táwọn bá need iṣẹ́, wọ́n ní ká máa ṣàdúrà. Nigerians ní ìlú ẹyọ kan tó yẹ wípé wọ́n wó gbogbo ibi tó yẹ kó fi ṣe factory, wọ́n fi kọ́ church, wọ́n fi kọ́ ilé ìjọsìn oríṣiríṣi, and they now pray to God kọ́lọ́run fún wọn níṣẹ́. Ó ṣòkì o, Ọlọ́run ó ṣòkì. Nàìjíríà wó gbogbo ibi tó yẹ kí wọ́n fi kọ́ factory, companies, wọ́n wó gbogbo ẹ̀. Èèyàn kan máa wọ́n máa ra gbogbo ẹ̀, á fi kọ́ ilé ìjọsìn. Ẹ wọ street kan, ẹ rí ilé ìjọsìn bíi 50. Ẹ̀sìn tó yẹ pé wọ́n fún wa lẹ́sìn yẹn ni o. Then we will go to that ilé ìjọsìn láti lọ gbàdúrà sí Ọlọ́run tá à ń jọ́sìn pé Ọlọ́run fún wa níṣẹ́. Ẹdúná, báwo níṣẹ́ yẹn ṣe máa wá? Because we don't even appreciate ourselves. A mọ̀ wípé Ọlọ́run fún wa ní ọpọlọ, làákàyè láti ṣe iṣẹ́, láti ní tá a bá fẹ́ ní. Work and pray ni wọ́n sọ, kò kí ń ṣe pray, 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 pray. Kò sí health center, free medical care kò sí ní Nàìjíríà. That same Nigeria tí wọ́n ti wá gbé school 42 million fún wa. I am not criticizing that school. Àwọn èèyàn ló máa lọ síbẹ̀, wọ́n ní fọ́ọ̀mù ti fẹ́ẹ̀ tán pàápàá. If you don't have the money, keep your child. They don't force you to come to that school o. If you don't have the money for that school, ọmọ ìyá mi, take your children to Pako school. Kó àwọn ọmọ ẹ lọ sí school tágbára ẹ ká. And if your hand reach am, take your children there. Take the form. Yes, your children will go there and they will meet with their calibers. Yes o. Àwọn ọmọ tó máa lọ síbẹ̀, àwọn ọmọ olówó ni, àwọn ọmọ ọlọ́lá ni, àwọn ọmọ ọlọ́rọ̀ ni. That is where they will meet each other, and contrast will be going. If you are a medical doctor from that school, àwọn tó bá máa ní tó bá ní medical challenge, àwọn ọmọ wọn ló máa sọ fún wọn pé, "Daddy mi, I have my classmate is a very good medical doctor." And àwọn tó lọ sí school 42 million, á charge owó gidi, á gbowó gidi. Tó bá ní case, ọmọ ló máa sọ fún ìyá ẹni pé, "Yes, there's one of my classmate." Èmi ò lè sọ òyìnbó táwọn máa sọ pé òyìnbó tí wọ́n máa kigi bọ̀ mú kó tó sọ ni. "One of my classmates, àjọ lọ sí school báyìí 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 báyìí, she's a lawyer." Then oh, at the sun there will be connection for àbí dey play. Ọ̀rọ̀ bóyá ọmọ tèmi àbọ̀mọ tiẹ̀ ló máa lọ síbẹ̀. Mi lè sọ, ẹ̀yin lè lówó yẹn lọ́wọ́ o. Ẹ bá wa kọ sí comment section. Pẹ̀tẹ́ mi àròpin tẹ̀dá wàhálà, ó máa ní nǹkan tó kọ̀ wá rẹ̀ pin lórí ẹ̀. 42 million. Now the Nigerians are out now. Wọ́n ti ń pariwo ipò owó yẹn ti pọ̀ jù. Ah ah, irú iná àpàwọ̀ lélẹ̀, irú gbá, irú àwo, irú kòkó bá ṣàsùnwó lélẹ̀. Àwọn náà ti bọ́ta o.
Wọ́n ti bọ́ta. Ṣé ẹ ti gbọ́n tó sọ? Ẹ ti gbọ́. Àwọn ilẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Tuale tuale ṣe ọ̀rẹ́ ní tó ju ẹ nínú àwọn tó dúró yẹn, ó lè rẹ́ni tó ju ẹ ń bẹ̀ mọ́. Ìyá mi, má dára ẹ láàmú, kò sí size èmi àti ẹ ń bẹ̀. Wọ́n ti bọ́ta. Wọ́n ní we are not just a school. Àwọn ò ń ṣe school lásán, ilé ìwé lásán lẹ pè wá ní. We are not just a school. Chartered House defend ₦42 million fee. Yes, they came out and wọ́n defend there. Is their right. But Baba Tinubu, I hope dem go pay tax. Ah, ibi tó ti consign èmi mò ń bọ̀ o. Ẹ ká kọ́kọ́ ṣe báyẹn defend náà. Ó wà lórí Punch newspaper, ẹ lọ kà ń bẹ̀. The management of the Charter House School, a newly established school in Lekki, Lekki, Lagos State. Ó ṣe Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó Èkó, Lekki, Lagos State, has revealed why the school charge ₦42 million as fee per annum. Àbí ṣàlàyé fún wa, we are not just a school. This is coming after the heels of backlashes from the public who criticized the ₦42 million school fees per annum for each primary school students as 2 million as a non-refundable registration fee. Lẹ́yìn táwọn ọmọ Nàìjíríà bọ́ta tó ń bẹ̀rẹ̀ sí ní pariwo pé akílódé owó yẹn pọ̀, àwọn náà bọ́ta ń fún yín lẹ́sìn ₦2 million fún registration on non-refundable registration fee. Tó bá ti san 2 million yẹn, anything tó bá ṣẹlẹ̀ tọ́mọ ìbá fi lè rí school yẹn wọ̀, non-refundable ni, wọn ò ní dá 2 million yẹn padà. Owó school is 42 million fún primary school. Kò sí wàhálà. You guys come and pay me o, because I am doing advertisement without collecting money. They describe the fee as outrageous and a waste of scarce resources for any parent to pay such a huge amount of money to sponsor just a primary school pupil in the current state of Nigeria economy. What is the current state of Nigeria economy? What is the current state of Nigeria economy? Tell me now. You are saying ebi ń pa wá ní, ebi ń pa wá o. Àwọn kan ní ebi ń pa, not àwọn kan. Àwọn tẹ́bí dẹ̀ pa yìí, tó bá di ọ̀la, tí anybody bá bọ̀tà tó bá sọ̀rọ̀ nípa wọn wípé ẹ̀yin aráàlú, ẹ̀yin àgbààgbà tó wà lókè, ẹ bá wà tún lù ṣe, ebi ń pa àwọn èèyàn, àwọn náà tó máa wá sí comment section tó máa wá bú ẹ. Because when I did that show wípé owó wà Nàìjíríà, káwọn ìjọba kí wọ́n tún ìlú ṣe, Adé Buhari, Elizabeth Ọbańlá, ẹ̀mí ẹ̀ ò gbé, máa dárúkọ ẹ̀ tí nǹkan bá ti wáyé. She came out, ó fẹ́ popular, ó lè popular láti bẹ̀ kó tó kódà kò sí fídíò tó lè ṣe, máa wẹ́ báyìí, mi ní fún ẹ lẹ́sìn, máa kàn máa fi ẹ́ ṣe ẹ̀yẹ ni, because Ọlọ́run ti fún mi, he who laugh last laugh best. Ọlọ́run ti fún mi lọ́rọ̀ sọ. First to do no dey pain, but last to do, e dey hook, e dey shock you, e dey shock you. Ó ti shock yín báyìí. ₦42 million, ṣé ìwọ lè mú ọmọ ẹ lọ síbẹ̀ in that same Nigeria tí kò sí ọ̀nà tó dáa, that same Nigeria tí ebi ti ń paráàlú, that same Nigeria tí àwọn èèyàn ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, the same Nigeria tí ò sí good health sector? Nínú Nàìjíríà ẹyọ kan tá à ń sọ yìí ni àwọn ASUU náà ti ń strike táwọn ọmọ ò rí school lọ. That same Nigeria ni wọ́n ti ń jẹ gbèsè, jẹ gbèsè, jẹ gbèsè, ni wọ́n ti ń yá owó. Bàbá Tinubu, èdè ní 24th of April 2024, wọ́n yẹ tún sign owó kan níjẹta ni 22nd of April 2024 tó sọ pé máa tún yá. Abájọ àwọn yẹn máa yá yín lówó, wọn ṣe ní yá yín lówó. Ṣáwọn wá gọ̀ ni? Àwọn máa yá yín lówó because they know táwọn bá yá yín lówó, owó yẹn náà lè máa tún jí, ẹ tún máa wá jí sí account àwọn. Lẹ́yìn tẹ́ bá jí sí account wọn tán nílùú òyìnbó, ẹ tún padà tún wá tún yá. Kò sí nǹkan méjì tẹ́ ń ṣe. Let the poor breathe. Tààlẹ̀ jàgàbá bàbá Tinubu ó ní let the poor breathe. Ẹ̀yin poor, báwo ni poor ṣe fẹ́ breathe nínú eléyìí tí ọmọ ẹnìkan bá ń lọ sí school yẹn? Like me, I cannot avoid it, so I will not criticize it. If you have the money, send your children go there. Send your children go there. You know what? Even if you are a politician, kò jẹ́ olóṣèlú, tó o bá rán ọmọ ẹ lọ sí school, Kódà kó pé school náà ní 100 million ní ọdún, tó o bá rán ọmọ ẹ lọ síbẹ̀, tí Yorùbá wuyì akálòlò bá fi lè sọ pé kí ló dé tó fi ṣe báyìí, ebi ń pa àwọn aráàlú, má dára ẹ láàmú. Àwọn tálíkà kan wà lórí Facebook. Facebook kan gba wèrè. Àwọn tálíkà tó máa jà fún ẹ, wọ́n wà lórí Facebook. They will defend you, they will defend you. Má dára ẹ láàmú, they are there. Iṣẹ́ tiwọn nìyẹn. Ó lè bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ó ń bú àwọn olórí wa, ó ní làákàyè, ó ní bàbá. Òpònú, ìwọ tó jẹ́ bàbá, ìwọ tó jẹ́ useless bàbá sáwọn ọmọ tiẹ̀. Ọkùnrin ẹgbẹ́ ló máa rán ọmọ lọ sí ₦42 million school. Ìwọ tó jẹ́ ìyá tó useless sáwọn ọmọ tiẹ̀, obìnrin ẹgbẹ́ máa rán ọmọ lọ sí ₦42 million school yẹn o. Yes, ìka ò dọ́gba, but you will be there láti tún defend wọn. Ẹlẹ́dàá mi, má má gbàbọ̀dé bí o. Orí mi, ẹlẹ́dàá mi, àtàwọn ọkọ àtọmọ àti gbogbo ìdílé mi, má gbàbọ̀dé ibi. Do we say orí yín gbàbọ̀dé ni? Because tó bá tún gbé àpótí ní ọ̀la, lẹ́yìn ọ̀la, àtọ̀la, àtúntọ̀la, ẹ tún máa dìde, ẹ máa defend wọn. And kò sí wàhálà o. I have been telling you and I will continue telling you, Nigeria is not what you know but who you know. Nigeria is a place where the poor are becoming poorer while the rich are becoming richer. Nigeria is a place where the oppressed will be praising their oppressor just to make sure that they show love to their oppressor who don't even care about them. Ó ṣòkì, ó ṣòkì. Àwa náà lọ sí school jẹkọjẹkọ kan, but thanks to my teacher, àwọn teacher dáadáa. Thanks to Baba Awólọ́wọ̀, Baba Jákàndé, thanks to them, because ayé Awólọ́wọ̀ yìí máa ti dá, ayé Awólọ́wọ̀ yìí máa ti dá. Àwa ọmọ tálákà ń sòyìnbó, àwa ọmọ tálákà ń sòyìnbó, ayé Awólọ́wọ̀ yìí máa ti dá. Tó wáyé pé láyé àwọn bàbá Awólọ́wọ̀ ni wọ́n àwọn náà ṣe báyìí, àwa yìí, a ò ní gba ẹ̀gbẹ́ school kọjá. School, ẹgbẹ́ school, àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ gan, public school ni wọ́n lọ. The children of ex-governor of Lagos State, late Lateef Jakande, late Alhaji Lateef Jakande, public school ni wọ́n lọ. Àjọ lọ public school ni. But àwọn etí sìn, ọmọ aṣọ́ọ̀kì o. Tó bá yá gbà tí wọ́n bá sanwó lecturer, tí wọ́n sanwó teacher, teacher ti ń jápa, lecturer ti ń jápa, oníkàlùkù máa kọ́ ọmọ ẹ̀ ní ẹ̀kọ́ nínú ilé ẹ̀. Wọ́n bá tó kà bá dé adé adé dé adé ọba, ajá ń jẹ iṣu, iṣu ń jẹ èkúté. Tó tó kà ní school ni wọ́n padà máa kọ́ àwọn ọmọ ẹ̀. Ọ̀bẹ bàbá jábọ́, ó dẹ̀ bá ọ̀bọ, ọ̀bọ bàbá lọ sí kinní kan, ọ̀bọ ti gungi, ìjàpá ti tọ̀ ọ́ lé. Ìyẹn ni wọ́n máa kọ́ àwọn ọmọ ẹ̀, why their children will be going to correct school. And you know what? There will be good connection. Kò yẹ, good connection máa wà. Ọmọ tó lọ sí school yẹn kò kí n ṣe ọmọ jẹ̀kú ready person. In anytime tí àwọn parents àbí anybody nínú family ẹ̀ tó máa need the medical attention, they might not need to fly themselves to abroad. Àwọn ọmọ wọn ló máa sọ fún pé, "I have one of my classmates tá a jọ lọ sí school and he's a good medical doctor. He's good and perfect." Á dẹ̀ pé yẹn lórí fóònù ẹ̀ lọ́wọ́, "Are you Nigerian?" "Yes, I'm." Òun ló máa ṣe, ló máa treat àwọn òbí ẹ̀, tí wọ́n á dẹ̀ sanwó gidi fún. That's a contract. Yìí tó bá nídìí iṣẹ́ lọ́ọ̀yà, ìwọ tó ṣì gba, tó ṣì lọ kàwé, tó yẹ pé lọ́ọ̀yà nìyẹn, bóyá ṣé ń bẹ̀ desk o, table onídùn ló wà ń bẹ̀, tó ń gẹ̀tẹ́ ní wàá gbé case wá fún ẹ. They will do connection, they will connect their self. Schoolmate mi kan lọ́ọ̀yà ni. Ọmọ lọ́ọ̀yà gbéṣẹ́ fún ọmọ mínísítà, ọmọ mínísítà gbéṣẹ́ fún ọmọ judge, ọmọ judge gbéṣẹ́ fún ọmọ doctor, and owó yẹn máa circulate. Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ, bóyá ó make yes. Tó bá mú yes, bá mi kọ yes sí. Tó bá dẹ̀ múnú ẹ̀kọ́ náà sí, owó yẹn máa circulate láàrin ara wọn, á máa circulate láàrin ara wọn. Tó bá ní ìdìpọ́n bẹ́ẹ̀ ṣe wedding, àwọn ara wọn náà máa pè. Tó bá wá, tó bá fẹ́ lọ́kọ nínú àwọn ọmọ yẹn, ọmọ nínú wọn ló máa fẹ́. Tó bá fẹ́ níyàwó, ìyàwó nínú wọn ló máa fẹ́. Then the money will keep on circulating.
Will keep on circulating within their self only. And oh sure, oh sure, kò máa wọná, wọn ò ní wọná. Ojoojúmọ́ ni máa ń sọ fún yín pé wọn ò ní wọná, because àfilọ̀ ní ohun orí kẹ̀kẹ́ bẹ́ẹ̀, àfilọ̀ ní ohun inú ọkọ̀. Ìwà tí wọ́n wà nínú mọ́ọ̀lù ẹ̀ ń sìn, ó wá ń sun, wá aṣọ orí báyìí, ó dẹ̀ gbéjìká ẹ̀ lẹ̀, ó máa sùn lẹ́nìí, kó jẹ́ bí ẹ̀ ó fi lọ ẹ́, akọ́kọ́ máa ṣà ẹ́ wò. Tó bá yá sùn lọ, kò fi ṣe kà, kò dẹ̀ ní kò ní wọná torí ẹ̀ bẹ́ẹ̀. Tó bá kọ́kọ́ gbórí wá, tó bá yẹ apá ẹ̀ fún, tó sọrùn báyìí, the second one ló máa mọ̀ pé òun fi lọ ẹni ò gbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa wọn sí, ẹ máa fẹ́ gé wa jẹ, ẹ má wulẹ̀ gé wa jẹ. Ó ti ń dé ojú ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀. Gbẹ́ni máa mọ̀ pé tálíkà ò ráyé wá. They will, wọ́n máa jẹ́ kẹ́ feel okay, wọ́n máa jẹ́ kẹ́ feel less of yourself. Ṣé ẹ̀jẹ̀ tí máa feel less of yourself now? Ẹ̀yin kan ò lè jẹun ẹ̀mẹ́ta, àwọn kan gun private jet káàkiri lọ sọ́jà, ẹ̀yin kan ò ẹ̀ rí owó gbé ọ̀kadà. Báwọn kan ṣe ń ra Ferrari náà, ra Bugatti náà, ra Bugatti náà, ra Ṣàgátì náà, oríṣi the most expensive car tí wọ́n demand fún Nàìjíríà ló demand ẹ̀. Mọ́tò 2050, Nàìjíríà, bí Nàìjíríà ti order ẹ̀ kalẹ̀. And they fail to build public school because they don't want competition. Yes, they fail to pay lecturers, so lecturers will be striking. Ojú yà wá bó bàtà àwọn ọmọ tí yóò bá rí ibi tán máa lọ. They fail to build hospital because they know táwọn bá sick, they can fly abroad láti gba good treatment. And even tó bá fly lọ sí abroad, àwọn school kan wà ní Nàìjíríà tó yẹ, àwọn hospital kan wà ní Nàìjíríà tó yẹ wípé wọ́n bá débẹ̀ báyìí, lọ́wọ́ kan ni kọ́ máa mú ṣíṣì wọbẹ̀, wọ́n tẹ̀ ní mú náà, wọ́n ní mú cash wọbẹ̀. They just, hello, they will be attended to even without phone call. Ọmọ lágbájá ni ambulance ló máa gbé lọ síbẹ̀ and they will be attended to. Yes, last last, vanity upon vanity, even òṣì is vanity. If you see olówó and you are telling olówó vanity, ẹ gbogbo nǹkan tó kẹjọ is vanity upon vanity, all is vanity. Ẹ wá kúkúkú ẹ ní nǹkan kan lọ. Even òṣì is vanity, vanity upon vanity ní owó ní òṣì. Tẹ́ni olóṣì náà bá kú, kò ní gbé òṣì lọ, á drop òṣì ẹ̀ kalẹ̀ fáwọn ọmọ ẹ̀ tó àwọn ọmọ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ tó wà ńlẹ̀ ni. Why the olówó will drop the owó for his or her children? Bẹ̀tẹ̀ bá sọ̀rọ̀, ah, illiterate yẹn ń sọ̀rọ̀, aláìlọ school yẹn ń sọ̀rọ̀, ó tiẹ̀ ti da. Sunday Igboho kò kúkú ní western education, Yorùbá wuyì náà, èmi náà ò ní western education, àbí? Ṣùgbọ́n a ní làákàyè, àjòyè afọ́fun gbé mu. Now they will gather the money in Nigeria now, take it back to their country, and Nigeria will still go and borrow the money from them. This sọ̀rọ̀ wọ́n ní we are not just school, we are not just any school. They are not just any school. Ẹ ń bínú ni, ẹ má bínú, ẹ má bínú. Ẹ lọ bá mi download Tap Tap Send, TapTapSend. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS, that's Abiola Tap Tap Send. Fún first transaction yín, ẹ promo code mi, ẹ fi sí, ẹ gba $10. Kódà kẹ́ send $1, à ń ṣe pound, à ń ṣe euro, à ń ṣe yẹ́mẹ̀, gbogbo owó là ń ṣe. Ẹ school yẹn lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn tó ṣe kété, ó ń dún dàbí ọ̀lẹ̀lẹ̀ òjọ́ ni. Kí lẹ fẹ́ tẹ̀rí bẹ́ẹ̀? Kí lẹ fẹ́ tẹ̀rí bẹ́ẹ̀? Wá ṣáàmọ̀ tiẹ̀. And you say Nigeria go better. Ah, Nigeria go better, Africa go better, Nigeria go better oh, Africa go better, hey, Nigeria go better, ooh, Africa go better, Nigeria go better oh, Africa go better. Primary school nílùú tiwọn ọ̀fẹ́, secondary school nílùú tiwọn ọ̀fẹ́. Ẹ ẹni pé wọ́n tún fáwọn ọmọ wọn lówó lónìí.
Láti lọ sí yunifásitì. Àwọn yìí kan náà làwọn ọmọ wọn ò ní wáṣẹ́ kan tó ríṣẹ́. Unemployment benefit wà fún wọn tí wọn ò bá ríṣẹ́. Ọmọ àlọ́ wa gba unemployment benefit. Kì í ṣe pé wọn ò ríṣẹ́. Tí wọn ò bá ríṣẹ́ tó tẹ́ wọn lọ́rùn, because you select iṣẹ́ tó bá tẹ́ ẹ lọ́rùn according to your credential níbi bíi. Tí wọn bá rí tó máa tẹ́ wọn lọ́rùn, wọ́n á tún lọ apply for unemployment benefit. Àwọn bá decide pé àwọn ò fẹ́ gbalé nínú wọn, wọ́n á tún apply fún shelter. Yet they give them for free. But they come Britiko muna dey enjoy jàre, ẹ máa gbádùn lọ. You see, Nigerians will defend you. I trust Nigerians. I trust them. They must defend you. They will still come and put it in the comment section. Ṣé àwọn náà ní kó má lówó ni? Àwọn náà ní kó má. Most of them will even do video for me. Muna dey enjoy. Ẹ máa gbádùn lọ. They will come and do video for me now. Yorùbá wuyì akáyọ̀ ẹ fẹ́ ẹ ṣe fídíò, ṣe fídíò, ṣe fídíò, èmi yẹn á fẹ́ ẹ bọ́ ìní dá yín lóhùn. Ọlọ́run, Yorùbá nation ni mo fẹ́. Kórílẹ̀-èdè mi dá dúró ni mo fẹ́, níbi tí èdè tèmi, àṣà mi, ìṣe mi, táwa náà ti máa gbé lárugẹ, tí máa polówó ẹ̀ fáráyé, tó máa rà á lọ́wọ́ mi, where they will buy my language from me. Tẹ́ máa need interpreter láti túmọ̀ èdè mi. Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, o máa need interpreter tó gbọ́ èdè mi láti túmọ̀ ẹ̀ fún mi, láti túmọ̀ ẹ̀ fún ẹni. Ìyẹn ni mò ń dúró dè, orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, níbi tí màá ti mọ̀ wípé àmàlà àti ọbẹ̀ ewédú tó kí tírú wà ń bẹ̀, má lè rí gbẹ̀gìrì tí má fi tẹ̀lẹ̀, tí fi tẹ̀, tí mo tẹ àmàlà yẹn láàrin, tí mo bu ọbẹ̀ sí, tí mo wá ẹran sáàrin ẹ̀, níbi tí màá ti mọ̀ wípé oúnjẹ tèmi nìyẹn, níbi tí mo ariwo òǹgbẹ tí mò ń pa nìyẹn, ní kí ìlú tèmi dúró, níbi tó yẹ wípé ilé ìwòsàn ọ̀fẹ́ tó máa jáde fún mi, fáwọn ọmọ, fún èmi, fún ara mi, tá a máa padà sí báwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe ilẹ̀ wa nígbà yẹn. Òǹgbẹ ló ń gbẹ èmi tí màá lè pariwo ẹ̀ fún yín. Mo ṣe pariwo orílẹ̀-èdè mi ni mo fẹ́. Mo ń sọ fún yín pé ìlú olómìnira tèmi tí àwọn àgbẹ̀ á lè lọ sóko, tí ò ní sí pé ẹnìkan ń pa wọ́n. Abájọ wọn láwọn kan náà sponsor àwọn tí wọ́n ń pa wá ńlẹ̀ Yorùbá. Oh, ṣọ́ńkìlì ẹ̀ ṣó wá ń jọra wọn àbí ò jọra wọn? Orílẹ̀-èdè tèmi tí àgbẹ̀ á lè lọ sóko, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò yí pé o, kò yí pé o, nítorí pé iṣẹ́ àgbẹ̀ òun iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Níbi táwọn ọmọ wa ò ti ní dọmọ yahoo, tí wọ́n ní di jalè jalè, tí wọ́n ní di tẹ̀katẹ̀ka, because ọmọ tó bá ṣe yahoo tó ń tẹ̀ka, ó ní làákàyè, ọlọ́pọlọ lórí ni. Níbi tí ọpọlọ àwọn ọ̀dọ́ wa tá ti wúlò fún wa, ọmọ tó mọ̀ ká tẹ̀ kí ó lè ọpọlọ tó nìyẹn, nítorí tí Nàìjíríà sọ̀rọ̀ ló ṣe ń lò negatively. Tí wọ́n bá bọ́ sọ́wọ́ àwọn òyìnbó tí wọ́n train wọn dáadáa, wọ́n á wúlò fún ìlú wọn. The same way tí mo fẹ́ pé kí ilẹ̀ tèmi dúró, kórílẹ̀-èdè mi dúró, kí n train àwọn ọmọ tèmi náà dáadáa, ọpọlọ tí wọ́n fi ń ṣe yahoo yẹn, kí wọ́n fi ṣe ohun tó better. Àti ọmọ tó sọ pé SIM card, kò sí tóun ò lè fi SIM card ṣe, kò sí báǹkì tóun ò lè fi SIM card wọ̀, àfi tóun ò bá mọ nọ́mbà ẹnìkan. Àti rí nílùú Nàìjíríà yìí náà ni wọn ọpọlọ ẹ̀yẹn, wọn ọpọlọ tó yẹ kọ́ wá ọpọlọ ẹ̀yẹn bóyá máa turn ẹ̀ sí positive, kó yẹ lò fún negative way. Báwo ló ṣe ń lè wọ banks? Ó ní kò sí code bank tóun ò mọ̀ ní orí òun, kò sí owó, kò sí bóun ò ṣe lè wọ owó jáde. Bí wùyù òun á gbé owó náà jáde. Ìjọ tán dẹ̀ nà náà báyìí, wọ́n ṣùwọ̀n ṣùn báyìí lórí, wọ́n ṣùwọ̀n ṣùn báyìí lórí. Irú ọmọ tó yẹ kán train láti ṣe dáadáa, kọ̀ǹpútà orí agbárí ẹ̀, kọ̀ǹpútà lórí ẹ̀, wọ́n ti computerize orí ẹ̀ látọ̀run. Tó yẹ kẹ́ wá mú kí ni orí ẹ̀ yẹn tó máa mú jáde, tó máa fi wúlò fúnlẹ̀, fún ìlú. Èmi náà fẹ́ ìlú tèmi tí èdè mi, Aṣọ mi, ìwà mi, ìṣe mi, ìjáde mi, táwọn èèyàn máa fọwọ́ wá wò. Tèmi náà lè kọ́ ilé ìwé sílùú àwọn Bìrìtìkó, sí Amẹ́ríkà, pé ẹ máa kọ́ wọn ní èdè Yorùbá níbẹ̀. China teaches their children even physics. Bó ṣe le tó China, èdè ṣàǹṣùn ṣàǹṣùn ṣàǹṣàn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn ní physics, mathematics, biology, chemistry, history, name it. Kò sí nǹkan tó fẹ́ ṣe ní school, ṣìn ṣìn ṣàǹkan ṣìn ṣìnkò ṣìn wọ́n fi ń kọ́ wọn. China, èdè Chinese wọ́n fi ń kọ́ àwọn ọmọ ní everything. So this is what I am waiting for. Tèmi náà ń dúró de pé kí n lọ build school sílùú tiwọn náà, bó ṣe wá ń build school sílẹ̀ tèmi ní Lẹ́kí. I am not against it. Ó dà bẹ́ẹ̀, àwọn ń polówó ọjà wọn ni. Èmi náà fẹ́ ilẹ̀ tèmi, orílẹ̀-èdè tèmi, tèmi náà lè máa lọ polówó ọjà mi fún wọn nílùú tiwọn pé ẹ wá kọ́ èdè Yorùbá, iye báyìí lè máa san fún owó iléèwé láti kọ́ èdè Yorùbá, tí àwọn ọmọ Yorùbá wọ́n lè máa ṣe iṣẹ́ níbẹ̀, táwọn náà máa gba salary, tí àwọn ọmọ Yorùbá máa dùn. Èmi náà lè kọ́ ilé ìwòsàn pé ilé ìwòsàn yìí o, èdè Yorùbá lè máa sọ níbẹ̀ o. Ìwọ tó bá pẹ́ àwọn facility tá à ń lò níbẹ̀, àwọn tó ń ṣe níbẹ̀ ó dáa, wàá gba interpreter. Yes, nílùú tó bá pè ní sí, even kò pè báǹkì, they will ask you, èdè wo ló fẹ́ sọ? Tó bá fẹ́ sọ Yorùbá, wọ́n á fún ẹ ní Yorùbá tó máa bẹ̀ sọ̀rọ̀. Lọ sí hospital America, sọ pé Yorùbá ló fẹ́ sọ, wọ́n á fún ẹ ní Yorùbá tó máa interpret ọ̀rọ̀. So èmi náà fẹ́ yẹn nílùú tèmi. So ẹ kú oríire o. Àbẹ́yìn ò fẹ́ ni? Kí lẹ fẹ́? Ẹ fẹ́ Yorùbá nation? Yorùbá nation lèmi fẹ́. Gbẹ̀ngbẹ̀mí Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Bí a kò bá mọ bí àwọn ń lọ, ṣèbó yẹ ká padà sílé, kájáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Ilé yá, ọmọ Yorùbá, ẹ já pawọ́pọ̀ ká ṣe ìṣọ̀kan tó lè gborílẹ̀-èdè lékè. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. In case you have seen me for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Èmi nìkan la dá wọn lẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ yọlóye tí ò pé méjì. Abẹni ọmọ òṣè pààrọ̀ self appraise náà ni ẹ tó máa pààrọ̀ Abẹni adéwájú federal government tó bá sign ẹ̀. Ẹ fẹ́ gbọ́ adéwájú bàbá God yẹn dẹ̀ kí n Elédùmarè lójú lásán. Bóyá tó bá kú 99 times 99 times, Elédùmarè bá fún yín chance kó tún padà wá. Tó bá jí ni o, tí ò bá jí, sọ pé ó ti lọ, ó ti ghost. If you have not subscribed to my YouTube channel, kí lẹ̀ ń wò? Ẹ tẹ subscribe button yín, kẹ wá tẹ notification bell yín. Ìyá mi dúpẹ́ tán fún mi ní owó ńlá, àwọn send owó sí account mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gẹ́gẹ́ bí orúkọ yín, mo dúpẹ́. Kì í ṣe dúpẹ́ onígìrì o. Ọwọ́ ya wa lọ sókè, àpò ṣàṣàmùrà òkè ń gbẹ, àpò yín ò ní gbẹ. Thank you so much, I really appreciate you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. See you on my next show. Kásùn láyọ̀, kájí láyọ̀. Ire o, ire gbàngbà.